TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ẹ gbé àwọn ọmọ wa 12 tí wọ́n ń bẹ ní àkàtà yẹn, kẹ́ ẹ release wọn fún wa. Ẹ tó wá ń dà wá láàmú. Ọlọ́run yóò dà yín láàmú pẹ̀lú ògo Ọlọ́run. Ọba tó dá yín yóò dà yín láàmú. Ọlọ́run tó dá yín yóò dà yín láàmú. Ẹ tó wá ń dà wá láàmú, ẹ ń dà wá láàmú. Wọ́n sọ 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 sọ, wọ́n ní ká provide solicitor pẹ̀lú owó bail. A provide solicitor àtowó bail. Àwa mọ̀ pé ẹ already declare war against Yorùbá land. Àwọn tó ń jẹ́ ṣáájú wa ní ọmọ ó yí àwa. You have already declared war against Yorùbá people. Fulani has already declared war against Yorùbá and Igbo people. Ìyẹn yí àwa. Àwọn tí sàásì mú tó ògùn mú ni ò tí ì yé. Kọ́lọ́ ń jẹ́ kó yé wọn, kó bá wa sí ìsàsí yẹn kó lára wọn. Ẹ Ọ̀ṣínbàjò ń bẹ níbẹ̀ o, àwọn ọmọ wa ń bẹ lákàtà DSS láìsẹ̀ láìrò. Ọ̀ṣínbàjò, you are there, sitting there recklessly. You are there, sitting there recklessly. You cannot resign. Tó o bá mọ̀ pé iṣẹ́ tó o gbà o capable lọ láti ṣe, láti jíṣẹ́ wa. You are representing Yoruba people. Ọ̀ṣínbàjò, you are representing Yoruba people. If you know that you are not capable of representing us, just resign. Go and resign. Ọwà ń bẹ̀, wọ́n ń dà wá láàmú. Kí ni benefit pa wà ń bẹ̀? Gbogbo ẹ̀yin governors, gbogbo ẹ̀yin governors tẹ́ ẹ jẹ́ Yorùbá governors, kí ni benefit pé a ní gẹ́gẹ́ bí pé ẹ represent wa? Gbogbo ẹ̀yin senators, gbogbo ẹ̀yin reps, kí ni benefit pé a ní pé ẹ̀yin lẹ́ ń ṣe aṣojú fún ilẹ̀ Yorùbá? They kidnap our brothers and sisters. Eh? The legal kidnappers, àwọn legal kidnappers, they kidnap our brothers and sisters. And you people, you said that you represented us. What is the benefit of represented us? What is the essence of you people being in the post, being in the political post? What is your benefit there? You are not representing us. You are just representing your family. Shame on you people. Shame, shame on you people. Gbogbo ẹ̀yin minister, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní senators, tẹ́ ẹ lẹ́ represent ilẹ̀ Yorùbá, shame on you people. Tí wọ́n kó àwọn ọmọ wa sí àkàtà láì sí ìdájọ́ òdodo, shame on you people. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní honourables, tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ lẹ́ lọ represent wa, shame on you people. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governors, tẹ́ ẹ pera yín ní governors, tí ẹ rí ìgbésẹ̀ kankan gbé, shame on you people. Gbogbo, pàápàá jùlọ Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò, ìwọ tó tún pera rẹ ní ẹlẹ́sìn, tó pera rẹ ní Christian, tó tún wá ṣe ordinary Christian, o tún wá jẹ́ pastor, o tún jẹ́ pastor, o pera rẹ ní pastor, o tún wá lọ sojú gbogbo tí ń jẹ́ ìran Yorùbá. Ó wà l'Ábùjá ń bẹ̀ yẹn, ẹ́ ó wà l'Ábùjá ń bẹ̀ yẹn. Ìwọ ni igbákejì, second in command, second in command. O sì jókòó dìndìnrín síbẹ̀ yẹn, o jókòó orí ibú kan síbẹ̀ yẹn, lè tọ́jẹ́ pé àwa ara ní kò lọ represent wa. O ò lè sọ̀rọ̀, o ò ní gbèsè kankan tó máa gbé. Wọ́n ní ká wá solicitor wá, ká tó rí àwọn tí wọ́n máa solicit fún àwọn tí wọ́n kó yẹn. Ikùn mú ọ̀tún fẹ́ bọ́ sòsì kọjá pé owó la fi ra wọ́n. Ẹ má jẹ́ ká tan àwọn èèyàn mọ́. Owó kọjá pé owó la fi ra àwọn tí wọ́n lọ, tí wọ́n solicit, tí wọ́n ṣetán láti ṣe onídùúró fún àwọn èèyàn méjèèjì àti ń bẹ ní àkàtà, tí wọ́n bẹ ní àhámọ́.
Ọjọ́ pé owó la fi ń ra àwọn èèyàn kiri, àtúwá ná owó. Àwọn èèyàn dá owó jọ, wọ́n dá ogún jọ, wọ́n ṣe wàhálà, wọ́n ṣe wàhálà, wọ́n sanwó fún àwọn tí wọ́n fẹ́ solicit. Can you imagine that? Can you imagine that? Owó pé, owó bail pé, àwọn èèyàn tí wọ́n tún máa solicit, tí wọ́n máa jẹ́ surety fún àwọn èèyàn yìí, wọ́n tún dúró, wọ́n pé. Adájọ́ bá tún disappear. Jùnúnú kàmọ̀ jìnnà ní wàhálà sùn wá nǹkan ṣe yín, nǹkan ṣe yín. Kullukum majnunun, kullukum majnunun. Nǹkan ṣe yín, nǹkan ṣe yín. Tí Buhari, Haúsá ni àbí Fúlàní Buhari, ó ń jà fúnra rẹ̀. Kí ni tòsínbàjò tá a lọ sí jàbọ̀? Ibo lòsínbàjò, ibo ló tòsí, ibo lòsínbàjò tòsí? Kí ni tòsínbàjò ń sọ láti ẹjọ́ yìí? Ṣé ẹ gbọ́ nǹkan kan lẹ́nu Ọ̀ṣínbàjò? Tó bá tiẹ̀ wá incapacitate èèyàn gan, sọ yẹ ká yẹrẹ ọ̀tá tó bá yẹn? Sọ yẹ ká yẹ Ọ̀ṣínbàjò ọ̀tá tó bá yẹn? Tó bá tiẹ̀ jẹ́ pé lódodo ni wọ́n ti tọwọ́ Ọ̀ṣínbàjò, ni wọ́n ti kó àǹkọ̀ sí lọ́wọ́, ni wọ́n ti, kí ló dé tí ò lè resign? Wáyé tó Ọ̀ṣínbàjò ò lè resign? Tó bá jẹ́ kí lódodo àwọn ẹlẹ́lọ́lọ́ represent, tó Ọ̀ṣínbàjò ọba lè resign ní Nàìjíríà, kó travel out. Tó bá ti débi tí ń lọ, bóyá UK ni, bóyá London ni, kó dẹ̀ resign from there, kó mọ̀ wà Nàìjíríà. Tó tẹ́rù ẹ̀mí rẹ̀ ń bá, tó bá jẹ́ pẹ́rù ń bà pé kán má bàa pa wọn, tẹ́rù bá ń ba Ọ̀ṣínbàjò pé kán má pa mí, kó travel kúrò ní Nàìjíríà, kó lọ sí UK, kó lọ sí Canada. Canada, human rights country ní Canada, wọ́n á protect Ọ̀ṣínbàjò ńbẹ̀. Kó wá dí Canada, kó wá resign pé ibi tí position tí mo wà o, intẹ́ ń ṣe fún àwọn èèyàn mi o, mi ń lè endure, mi ń sì lágbára àti sọ̀rọ̀ tó yìí bá sọ̀rọ̀ wọn á pa mí, kó resign. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, majority of them, they are bird of the same feather ni wọ́n, bird of the same feather ni wọ́n. Inú gbogbo wọn jọ ń dùn bó ṣe ń ṣe wá ni o. Tínú wọn ò bá dùn bó ṣe ń ṣe wá, kò sí tó mú Ọ̀ṣínbàjò kọ́ mọ́ lè resign kúrò ní post yẹn. If you cannot part of them, if you cannot join them, just exclude yourself from them. Tó bá jẹ́ pé lóòótọ́ o, inú Ọ̀ṣínbàjò ń bàjẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ inú àwọn tí wọ́n láwọn represent wọn l'Àbújá ń bàjẹ́ lórí ìgbésẹ̀ àti tí ń ṣẹlẹ̀ sí wa àtàwọn ọmọ wa tí wọ́n kó sínú ìgbèkùn, tínú wọn ò dùn sí, you have to resign now. Resign. Ẹ jẹ́ kó yọ pé ìjọba tí wọ́n ń ṣe o kò tẹ́ yín lọ́rùn, kò tí àwọn èèyàn yín lọ́rùn, kò tẹ́ yín náà lọ́rùn. Tẹ́rù ẹ̀mí yín bá wá ń bà yín, ẹ travel kó Nàìjíríà, ẹ lọ, ẹ travel out. Tẹ́ bá ti wá dé UK, human rights country ní UK, ní Canada, ẹ lọ Canada. Aláwọn èèyàn Canada dáadáa, wọ́n dẹ̀ jẹ́ kó yọ pé Canada máa ń protect rights àwọn èèyàn. Tó bá ti tẹ́ bá ti dé Canada, ẹ resign from Canada, kẹ́ wá send resignation letter yín, ẹ send ẹ̀ sí Nàìjíríà pé èmi Ọ̀ṣínbàjò, mo ti resign kúrò ní post wọn torí pé mi ní agbára ní post tí mo wà yẹn láti lè protect àwọn èèyàn mi. Ìyà sì ń jẹ àwọn èèyàn mi, wọ́n ń pa àwọn èèyàn mi, ebi ń pa àwọn èèyàn mi, àwọn èèyàn mi ò ríṣẹ́, orí ń ta wọ́n. Orí ń ta wọ́n. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa. Àwọn èèyàn kí wá ló mú wọn? Bí wọ́n ń tanra wọn ni o. Wọ́n ń tanra wọn ní sẹ́rí. Àwọn kan ń pè mí, wọ́n ń sọ pé nítorí kí n máa sọ̀rọ̀ yìí, àwọn kan ń pè wọ́n ní wọ́n ti incapacitate wọn, position tán wà yẹn, wọn lágbára àti ṣe nǹkan kan torí pé tán bá sọ̀rọ̀ wọ́n á pa wọ́n, wọ́n á pa wọ́n. Ẹ̀hẹ́, tẹ́rù bá ń bà wọ́n pé wọ́n á pa àwọn, ṣé owó tó máa tí Ọ̀ṣínbàjò máa fi travel out ní orí ni? Àwọn senators wa kí wọ́n sá kúrò ní Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n pera wọn ní senators tí wọ́n lọ represent àwa Yorùbá o, tí wọ́n represent wa o from the South West, tí wọ́n represent wa o, kí wọ́n kúrò nínú ìjọba, kí wọ́n exclude ara kúrò nínú ìjọba yẹn.
Tí wọ́n bá débi tí wọ́n bá dé abroad, kí wọ́n máa send resignation letter wọn, kí wọ́n máa send ẹ̀ sí Nàìjíríà. Yes, gbogbo ayé máa mọ̀ pé nǹkan ti ṣe wá. Wọ́n á mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ní nǹkan normal, ṣùgbọ́n wọ́n jókòó síbẹ̀, wọ́n ń fìyà jẹ àwọn ìran yín. Ẹ lágbára àti sọ̀rọ̀, ẹ lágbára àti ṣe nǹkan kan, and you are sitting there recklessly, joblessly, láì lè ṣe nǹkan kan, láì lè sọ nǹkan lórí ìran yín. Ah, ẹ ń tanra yín ni o. Ẹ deceive wa wa, you are just deceiving yourself and your family. Àwa mọ̀ pé àtẹ̀yìn àtàwọn ẹ ti dìkan náà, ṣùgbọ́n tọ́kàn ń ṣe mí láàánú fún yín ni pé tí àwọn terrorist, àwọn Boko Haram yìí, tí wọ́n bá gbàjọba, tí wọ́n bá gba ìjọba, ah wẹ́, àwa la nídìí, àwa tálíkà nìkan la nídìí àti tètè máa pariwo, torí pé wọ́n mọ bí wọ́n á ṣe kó àwọn family wọn escape. Wọ́n mọ bí wọ́n á ṣe kó àwọn family wọn escape. Gbogbo yẹn wọ́n ti ń ṣètò ẹ̀ lẹ́ láàrin. Àwa ni ká tètè máa pariwo, àwa ni ká máa sọ̀rọ̀ síta, ká má dákẹ́. Tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Gbogbo àwa media house pátápátá, ẹ jẹ́ á máa jáde sọ̀rọ̀. Gbogbo àwa tá a lè sọ̀rọ̀ lórí media, ẹ jẹ́ á máa pariwo ládùúgbò wa, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ ládùúgbò wa. Èyí tí ń bẹ nílẹ̀ yìí, àràbà tún dámú ni o. Odò ń gbá rere o, odò ń gbá rere o. Taliban gbàjọba ní Afghanistan, terrorist group wọ́n gba ìjọba ní Afghanistan. Ṣé ẹ rí i pé à ń bọ̀, à ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. À ń bọ̀, à ń bọ̀, àwọn ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ní tó bá fi mú Taliban gbàjọba ní Afghanistan, tírun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà sì ń ṣẹlẹ̀, tí ò sí nǹkan kan tá a lè ṣe sí, táwọn tí wọ́n ń pààyàn wá láwọn ń repent, tí wọ́n sì tún employ wọn sílẹ̀ iṣẹ́ sọ́jà. Ah, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Olóńgẹ́ gangan fúnra rẹ̀, ewu ni o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.